Hello everyone, welcome to Toyeen Talks. But to all our beautiful subscribers, we say thank you. And if you're new here, we say welcome. Don't forget to hit on that subscribe button and likes, share, and please, in the comments below, no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo kí gbogbo ọba nílẹ̀ Yorùbá, pàápàá àwọn paramount rulers. Àwọn paramount rulers làwọn tá à ń pè ní àwọn ọba tí wọ́n ń fi ọba jẹ tán lágbára bẹ́ẹ̀. Tèmi náà wà nínú wọn.
Ẹ má gbàgbé láti bá wa share fídíò yìí, máa bá wa pín sí ìgboro, jẹ́ kó lọ fà.
Olódùmarè, ọba Àjíkí, Ọlọ́run àwọn bàbá wa, òun ni ó rán mi sí gbogbo ọba.
Ẹ ṣé gan-an ni.
Ní tó dẹ̀ ní kí n bá wọn sọ òun ni wípé òun lọ́ba o, òun ni kábíyèsí, òun ni òun fi ọba àwọn àwa ọba yìí, òun lòún fi wá jẹ, òun lòún yàn wá látọ̀run ká di ọba. Táwọn èèyàn bá ṣẹ̀ wá rí pé èèyàn dọba, wọ́n ṣẹ̀ rí láyé, ṣùgbọ́n Ọlọ́run ọba ti yàn wá látọ̀run. Ó ní àwa ní àrólé òun lórí ilẹ̀, kí gbogbo ọba Yorùbá kan jẹ́ àrólé Olódùmarè. Ègún ni tí ọba tó bá ń bọ̀rìṣà. Orúkọ Ọlọ́run ti wà lára gbogbo ọba ni òun fi ní kí wọ́n máa kí ọba Yorùbá ní kábíyèsí. Tí wọ́n bá ń kí ọba ní kábíyèsí, òun ni Ọlọ́run fi rólé ní ìlú yẹn gẹ́gẹ́ bí Ọlọ́run. Táwọn èèyàn bá ń wá Ọlọ́run, kán wọ palace lọ, kán lọ bá ọba wọn. Mọ́ lẹ́yìn nǹkan tí mo sọ yìí, nípa Olódùmarè ní kí n sọ fún yín pé ẹ̀yin làrólé òun, kẹ́ ẹ sì má bọ̀rìṣà mọ́. Mi ń force ẹnì kankan, ẹni tó bá fẹ́ bọ̀rìṣà kó lọ́ máa bọ̀rìṣà tiẹ̀.